Kò sí nǹkan téèyàn ò ní rí lórí social media yìí. Ah, wọ́n máa sọ pé irú ọjọ́ ìní máa wáyé. In fact, I would doubt it in a million years. Amẹ̀bọ, ah, Ọlọ́run, what a shame. What a failed name, failed mission. Jẹ́ n sọ kinní kan fún ẹ. Wo, at this point, Amẹ̀bọ, èmi gan bẹ́ẹ̀ ń bẹ Mèsòrò. Mèsòrò, jọ̀ọ́ gbá Amẹ̀bọ tọwọ́ tẹsẹ̀. Jọ̀ọ́ wo adúrú ọjọ́ tó ti ń gbé yín mọ́ra. Ṣé o mọ̀ pé gbà tí wàhálà yìí kọ́kọ́ ṣẹlẹ̀, ó fò lọ sọ́dọ̀ lẹ́gbàá. Ó lọ ń comment, ó lọ ń rẹ́rìn síbi àwọn yẹn bojú ẹ̀jẹ̀, wọ́n pè ní idiot àtàwọn student ẹ̀, ó sá padà. Nísìnyí na everyday she dey use voice notes to please you people wípé kẹjọ kẹ gbà òun, òun nídìí yín láti fi bá Dorcas jà. You can see these people that they cannot even stand alone. Look at these people that are coming for Dorcas. They cannot. Ṣé Dorcas gbé anybody mọ́ra ni? No, she stand gallantly. Odo Nation versus all of you. If you come for Dorcas, you are the victim. Ọlọ́run má kọ̀dí àìmọ̀ṣe, má kọ̀dí pé mo ti ń ṣe tẹ́lẹ̀ kí wá dá láìmọ̀ ṣe. Nǹkan tó ju Amẹ̀bọ̀ rí sí nìyẹn. Tó bá sọ pé o lè jókòó lénìí kó lọ gbé Mèsòrò mọ́ra torí pé o fẹ́ fi Mèsòrò já bátù kẹ́ lè link up. Wo, jẹ́ n tún sọ fún ẹ, wàá tún mú fò bọ̀ bẹ́ẹ̀ ni o, another failure tún nìyẹn o. Mèsòrò number one, I don't know her intelligence level at this point. I cannot verify for anybody. Mi ò rò pé Mèsòrò lè gbà yín torí pé ó yẹ kó nǹkan fún ara ẹ̀ tó bá yẹ kó lọ́pọlọ, ó yẹ kó understand pé the only reason tẹ́ ẹ fi wá bá wọn nítorí pé ẹ fẹ́ bá Dorcas jà. Tí Mèsòrò bá ní ọpọlọ, kò yẹ kó fún yín ní any attention. Mo ní tó bá ní ni o, torí mi ò lè bẹ̀rí anybody jẹ́ at this point o. Kò sí nǹkan tí yóò tí ì ṣẹlẹ̀ lórí social media. Ẹni ẹ̀mọ̀jà tó ṣẹlẹ̀ láàrin Dorcas àti Mèsòrò, bóyá ọdún ń dùn yín ni o, àbí tí yín di nígbà tí gbogbo ìjà yìí ṣẹlẹ̀. Àwa ni ká wá máa sọ fún yín, orí yín ò pé, Amẹ̀bọ. So you are now saying, ah, maybe nǹkan tí Mèsòrò ń sọ gbà yẹn, maybe it's true. Àti wá àti Mèsòrò, orí yín ti jọ dàrú papọ̀. Irọ́ kọ́ ni Mèsòrò ń pa. Mèsòrò tó ṣe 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 tó ṣe láṣetì tó gbélẹ̀, kò ní nǹkan tó rí tó ṣàṣetì tó kúrò ńbẹ̀, kò ní nǹkan tó rí ni. Ẹ̀yin náà tún ti ṣàṣetì, ẹ tún ti kúrò ńbẹ̀, ẹ wá tún aláṣetì méjì, ẹ̀yin méjèèjì wá fẹ́ team up, ẹ lọ pọ̀, ẹ tí ì pọ̀ sí wa, ẹ lọ tẹ bá pé wá ẹ̀ ní pé lọ. Bẹ́ẹ̀ ni. Amẹ̀bọ̀, you now turn to somebody that is posting video ibi tó ti ń praise Mèsòrò. Ẹ̀yin lẹ́dẹ̀ sọ pé ẹ̀ kì í ṣe fracas. Is this not what they call fracas? You are looking for somebody to help you gang fight just because you are fighting with somebody else. Is that not even, when are you going to grow up? When are you going to grow up? Tá bá dé sọ̀rọ̀ ń sí, ẹ̀ máa ní ká mórí wá ká fọrùn lẹ́. Ẹ́ ìgbà wo lẹ máa grow up? Gbogbo yín lẹ dẹ̀ ganu sí bíbá yìí, bẹ́ẹ̀ ni àtolórí yín àti kìíní yín, gbogbo bíbá yìí lẹ ganu sí. Ó shock yín bí mo ṣe mọ̀, ẹ̀yin ẹ fi yẹn lẹ̀, YouTube náà ń pè bí. Eh? So all of a sudden now, you were here before. You saw everything they've been doing to Dorcas in Odo, in our Mesoro's team, in Malu Nation. You were here. They were bullying that innocent girl. They were lying on her, lying on her name. Every day, náà ṣe show fún Dorcas mẹ́rin. Àti ẹ̀ tí wàá rí wọn pé wo àwọn eléyìí tó ń bá ṣe show fún Dorcas, kí náà fẹ́ jẹ? Every freaking day. They have to talk to Dorcas. Dorcas ló ń feed wọn on a daily basis. Kò sí nǹkan tẹ́ lè sọ. Àwọn lẹ́gbàá straight from the hell yẹn, all of them. They have to drag Dorcas to eat. So at one point she just said, wo, ẹ fà àwọn yẹn lẹ̀. Tó bá jẹ́ pé it's my name that will feed them, let it feed them. Torí tó bá sọ pé ó sọ̀rọ̀ ẹyọ kan, ó ti tó kó kúrò lórí ẹ̀. Now you saw everything. She did not respond because she doesn't have time for all of that. Ìgbà tó lóyún náà, kò sí nǹkan tán dánwò. Mo ní nǹkan tí mo fi dẹ̀yìn lẹ́yìn wọn lọ́jọ́ tèmi ni pé mò ń gbọ́ ibi tó ti ń sọ pé ẹ ṣóun náà fẹ́ bímọ yẹn ṣá. Mo ní à, irú ìjà wo la máa máa bára wa jà tẹ́ máa máa sọ pé ṣó fẹ́ bímọ? Kí ló kan mọ́ pẹ̀lú wípé ìjà yóò kàn kì í ṣèjà pé ká búra wa lórí fracas olórí burúkú yín, ẹ ti ń gbé kọjá, kí lẹ fẹ́ gain? Ibẹ̀ mo ti rí pé aṣèrè làwọn people wọ̀nyí tí mo ra ṣe kí ni, mo take a step back and I did not regret it today.
You saw everything they did to Dorcas when she was pregnant. You came outside again. Ẹ rí nǹkan tí Láyọ̀ ṣe ni ẹ wá sọ pé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, orí yín ò pé. The bully that Dorcas has gone through on this social media, èwo nu yín ló ti go through ẹ̀rí? Wọn mà tí ì ṣe nǹkan kan fún mọ̀mọ́. Ẹ wo bí mọ̀mọ́ ṣe ń gbọ̀n. Ṣé ẹ máa dúró nǹkan tí mọ̀mọ́ ṣe fún Dorcas ni? Ìgbà tí Dorcas retaliate, ẹ wo bí mọ̀mọ́ ṣe ń gbọ̀n. Just what is wrong with you people? So torí pé o lè jà ń sìn, you thought you are going to win, you failed. Now you are now, o ṣáà ń gbé Mèsòrò mọ́ra torí I have seen so many voices, so many videos. Ibi tẹ́ ti ń ṣàn post nǹkan to praise Mesoro, to lift Mesoro, maybe she will consider you. You want to lick her feet. Wọ́n ní kẹ́ lọ ṣe apology fún Mesoro on your page. Kẹ́ máa bẹ̀ ẹ́ pé ìyá wa ti ṣẹ̀yìn, ẹ má bínú. Look at what they reduce you to nothing. Ó ṣáà ń post kínní kó ṣáà máa praise Mesoro wẹ́ẹ́ ẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Irú voice yẹn, ìwà amẹ̀bọ̀ tó jẹ́ pé you are very sensitive. You are 100% sensitive. You are posting a voice where they are praising Mesoro pẹ̀lú gbogbo nǹkan tí ìwọ fún ara ẹ̀ gan ti ṣe fún Mesoro lórí social media. Tóun fún ara ẹ̀ ti fetí ẹ̀ gbọ́ on your page, they have dragged her like a Swani generator. All of a sudden now you are now switching to come and fi ní praises there. You are now posting it so that bóyá ó lè dà ẹ́ mọ́mọ́ tó ayé ẹ̀ ti bàjẹ́. So ó fẹ́ lọ ṣiṣẹ́ fún Mesoro ń sìn. What a confused entity. Ṣé bó sọ pé ó wà strong ni, you are gallant. See the way you are begging for peanuts. Àṣẹ you are nobody. Àwọn speaker ẹ̀ gan, kí náà ń sọ, kí náà ń wí, àwáwí asán ni gbogbo yín jọ ń ṣe. They too, they are apologizing on your behalf to Mesoro. You too, you are posting it. Maybe she will reconsider you. Ayé ẹ̀ ti bàjẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. You are another pathetic failure ló ń jẹ́ bẹ́ẹ̀. Moving on. Àbí ẹni nǹkan tó dùn yín jù ní ọ̀rọ̀ àwọn alágbo. I don't understand why ọ̀rọ̀ àwọn alágbo yìí tó fi ń dí wàhálà alẹ̀. I've said this over and over again, but if you guys still don't understand what happened with the alágbos, I'm going to explain again to you. Torí ẹ wà daft. Amẹ̀bọ̀, there are some voices you are not supposed to play. Ṣé àwọn tó máa ń fún ẹ ní voice yẹn, ṣé wọ́n ti kú ni? Ṣé wọ́n ò sí láyé? Are they dead? Or ṣé ara manipulation yín nìyẹn? Because we will know everything that happened nígbà tí Sisi Alágbo. Àwọn star girl ló wọ́n kàn ń ṣe show Sisi Alágbo náà. Gbogbo èèyàn mọ̀ ìyá Ikimọ́ star girl tí ìyá Ikimọ́ gan fẹ́ kó bá star girl gbá yẹn tó náà fẹ́ lọ para wọn dànù. Ìyá Ikimọ́ used to do something and she will be hiding her hands as if she did not do anything. We all can see it. I supported Ìyá Ikimọ́ till the last day, posting and everything. Dorcas, from the beginning, she promised this woman, ah, wá gboyè báyìí o, ah, ẹ jẹ́ a help ọmọbìnrin yìí. Kí lẹ ṣe? Ẹ mọ bẹ́ẹ̀ ṣe drag ẹ ni, gbogbo blogger ṣe drag ẹ. Kó má lọ gbà o, wọ́n máa pa ni o, wọ́n fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di ọ̀rọ̀ Fọlá. Ọ̀rọ̀ Fọlá tí gbogbo yín gbé jáde lé ní pé ah, Fọlá ọmọ ológo ni, ó gbọ́n tiẹ̀. Ṣebí Fọlá tẹ̀ ń reference, ṣebí Dorcas ló gbé débi tó dé. Ṣebí the same thing ni Dorcas fẹ́ ṣe fún ìyá Ikimọ́. Ṣèbẹ́yìn fún ara yín lẹ lọ poison mind ìyá Ikimọ́. Tẹni kó má jẹ́ kó sọ̀rọ̀ ẹ̀ di fracas, ẹ̀ dẹ̀ ń praise Fọlá lẹ́ni. Ẹ má dúró show tí Dorcas ṣe ni kó tó rí odidi ilé kọ́ fún Fọlá. Ẹ má dúró nǹkan tẹ́ ẹ fojú Dorcas rí ni ní tìgbà àtìyá Ikimọ́, just because she just want to give that woman ₦1 million to her sister so that ó rí i pé ó dàbẹ̀ ni pé wọ́n yàn jẹ. Ẹ má dúró nǹkan tẹ́ ẹ fojú Dorcas rí ni. Amẹ̀bọ̀, will you say you did not see what they did to Dorcas on this social media? Tó dẹ́ ẹ̀kan lára àwọn student ẹ̀ à ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ti lọ, ìwọ̀ṣẹ́ mú bọ̀ ní tó. Come on now. These are the students you pack around. About that you are so obsessed with Alabike. Àwọn students ẹ̀ wò tí ẹ̀ wà current mọ́. They don't even know what is going on. They just ganu sí pé let us talk. She was the first blogger on this social media space to say, I'm going to give Ìyá Ikimo ₦1 million. They bullied her ni. Wọ́n bully Dorcas ni. They bullied her like crazy. Ah, kó má gbowó, wọ́n máa pa ni bó ṣe pàyà àbèjì.
Kó má gbowó, wọ́n máa sọ ọ̀rọ̀ family ẹ̀ di ọ̀rọ̀ Fọlá. Fọlá tí gbogbo yín reference lé ní pé ah, Fọlá ó ti lọ, ó ti ṣe kinní. Ṣebí nǹkan tẹ fi ń bú Dorcas ńgbà yẹn. So you get to pick any side tó bá favour nǹkan tẹ narrative tẹ fẹ́ push. You get to bash Fọlá when you feel like, ah, ẹni kó lọ wò, kó lọ wò ìgbésí ayé Fọlá. Nǹkan tí Dorcas sọ ìgbésí ayé Fọlá dà nígbà tí ìyá kí mọ́. Nísìnyí now that you are fighting with Dorcas, ah, Fọlá ti lọ, Fọlá tètè jẹ́ ọmọ ọgbọ́n, Fọlá ti lọ. You people are mad, to be frank. Ẹ ti ṣe èrè gan. You use Fọlá whenever it favours you. You use Fọlá's case nígbà tó bá ti fi, kì í ṣe pé ẹ̀yin lẹ fún ní anything, ẹ contribute anything sínú ayé Fọlá. Ìgbà tó bá ti favour yín, ẹ̀ ná wọ́n gan, ẹ̀ lo Fọlá. Ìgbà tí ò bá ti favour yín, ẹ̀ jù sọnù. Ẹ̀ ń sọ categorically ńgbà yẹn. Gbogbo àwọn star girl, gbogbo àwọn mèsòrò ṣe máa dúró show tán ṣe ni. Kó má gbowó o, kí ẹ kí mọ́ má gbowó o, wọ́n máa sọ ìgbéyàwó ẹ̀ di ìgbéyàwó Fọlá ni o. Ẹ̀ Dorcas máa ba gbogbo ẹ̀ jẹ́ ni. Ọjọ́ tèmi ń sì báyẹn, wọ́n á sọ pé à, Fọlá ti débì kan, ta ló gbé Fọlá débẹ̀? Ìgbà tó dẹ̀ rí pé ẹ bully òun, ẹ drag òun, ó dẹ̀ fi í lẹ̀. Kí ló dẹ̀ ṣe? Ó dẹ̀ tún communicate. Ẹ̀yin lẹ lọ poison mind the woman yẹn. Ẹ̀yin lẹ lọ poison mind the woman yẹn. Ó dẹ̀ kúrò ńbẹ̀. Kí ló dẹ̀ ṣe? Ó dẹ̀ lọ bá the other side. Àwọn yẹn dẹ̀ gbà tọwọ́ tẹsẹ̀. Now you are still angry. Ẹni kó lè sa ó ti sá, ẹni kó ju tọwọ́ ẹ̀ lẹ́, ó ti jù ú lẹ̀. Kí lẹ fẹ́ ṣe fẹ́ pa á ni? Only because you cannot believe that she will support Sisi Alagbo over Ìyá Ikimo, but she supported Ìyá Ikimo. Nǹkan tó kọ́kọ́ ṣe nìyẹn. You guys bullied her. We were here now. I was supporting Ìyá Ikimo, so I should know. Wọ́n bully ọmọdé yìí. Kò sí nǹkan tí Dorcas lè ṣe tán ní bully ẹ̀. Kò sí. Kí ló máa ń ṣe yín náà? Èní ẹ máa fèní kú, ẹ máa fọlá dìde. You will do this one today. Nǹkan tó bá ti favour yín nìkan lẹ máa ń ṣe. Amebo, you have a thing about it that time now. But you cannot say today that Dorcas did not support Ìyá Ikimo. If you are closing your eyes to the bully, to the support she supported that woman, and the bully she endured when she was supporting that woman, she want to give her money. You cannot tell her that she has no right to go to Sisi Alagbo. Ẹ lè sọ fún bẹ́ẹ̀. You all were quiet when they were bullying Dorcas. Nígbà tí ìyá Sisi Alagbo, ṣé gbogbo yín kú gbogbo ìgbà yẹn ni? Ẹ sí láyé. They bully her like crazy. Ìgbà tó tún support Sisi Alagbo náà, ẹ̀yin yìí náà, ẹ̀yin Amẹ̀bọ̀, ẹ tún bully ẹ̀yin. You bully her. Kò yẹ kó support, kó rántí ọ̀rọ̀ Fọlá náà. Ṣe bọ́rọ̀ Fọlá ló rántí ló tó fẹ́ fún ìyá Ikimo lówó tó fi bully ẹ̀. On the left they are bullying her, on the right they are bullying her. Ìgbà tó dẹ̀ rí pé wọ́n kò sí nǹkan tó fẹ́ fi mí ṣe. On the right wọ́n dẹ̀ pọ́nlé, wọ́n dẹ̀ gbà sọ́dọ̀. Ó dẹ̀ dúró síbẹ̀, ẹ tún bully ẹ̀ pé ṣé kò yẹ kó rántí ọ̀rọ̀ Fọlá. You always speak this Fọlá when you want to push a narrative that suits you. Ìgbà yẹn ṣebí ẹ̀ ń lo Fọlá ni bí a ṣebí irú nǹkan báyìí kó rántí bó ṣe ṣe fún Fọlá. Ọjọ́ tèmi báyìí tún lo Fọlá against ẹ̀. Ọlọ́run, sometimes I just sit down and think wípé Ọlọ́run, most of these people, they don't have sense. I swear. Ẹ má rò pé wọ́n lọ́pọlọ ni, they don't have sense. You were telling her nígbà yẹn pé kó nígbà tí àwọn Sisi Alágbo pé ẹ kó rántí wípé ṣe bí nǹkan tí ìyá Ikimo tó ṣẹlẹ̀ sí ìyá Ikimo, nǹkan tó ṣe Fọlá nìyẹn, and Dorcas stood for Fọlá. Why is for Dorcas standing for Sisi Alágbo now? Nísìnyẹn tí wọ́n á lo the same Fọlá pé à Fọlá ọmọ ọgbọ́n ó jára ẹ̀, you are now using her against, ẹ fi ń compare Dorcas. Ṣé ẹ ṣe èrè ni? Just see these people. These are the people talking. Ẹ̀ ń gbé mèso mọ́ra. Ẹ̀ ń drag Fọlá that has nothing to do with whatever it is that is going on on social media. You are dragging Fola into this mess. Using Fola, you are saying, ah, Fola is more pretty than Dorcas. Nǹkan méjì tí ò jọra wọn. You are pinching one against the other just because you want to gang fight. It's screaming desperation, Amebo. You are so desperate to look for something that ṣé o rò pé Fọlá Fola is like Dorcas project. The biggest project lórí fracas lórí social media tí Dorcas ṣe, Fola ni. You are now using the same Fola to pinch against Dorcas. Ìwọ náà think, think for yourself. Does it make sense? Ìwọ máa ń sọ pé o lọ́pọlọ. Ṣé gbogbo ọpọlọ náà rèé? Think for yourself. Does it even make sense? Ọpẹ́lọpẹ́ Dorcas lára Fọlá lọ́jọ́ ìní. You guys are seeing the glamour and the glory when there was nothing, when there was nobody. All bloggers were with Lizzy nígbà yẹn ni. There's only one person that stood for Fola, and it wasn't you. Ibi tí Fọlá délé ni, it was Dorcas. So kò tiẹ̀ make sense if you are now saying that Fọlá lè fẹ́ fi drag Dorcas, kò make sense. Kò make any sense. Then ẹ sọ̀rọ̀ mọ̀mọ́ wọn. Ẹni ṣèbí Dorcas sọ pé òun ò ní láyéláyé, kò sí nǹkan tí mọ̀mọ́ ṣe, òun ò ní láyéláyé bú mọ̀mọ́. Ṣètìlí ibi tí mo àwọn nǹkan tí mo máa ń rí nìyẹn pé amẹ̀bọ̀ tó sọ pé ó lọ́pọlọ kò lọ́pọlọ, because if you can post voice note like that, you are not hitting the nail. Nǹkan tí ọ̀rọ̀ Dorcas fi ń dùn yín ni pé when she come, she hit it on the head. She hit that thing on the head. Ẹ̀yin máa máa parabolate, ẹ máa máa ṣe bí scavenger hunt, ẹ máa máa wá nǹkan tí ò sọnù kiri. You cannot even do the case of Dorcas. That is why you are failing. Ẹni ṣebí Dorcas sọ pé ṣé ẹ ti kú nígbà tí mọ̀mọ́ ń gbé ọmọ Dorcas ṣe pé? Are you people dead? Àbí are you going to say that Dorcas was not apologizing? Torí ẹ̀ mo sọ pé ọmọ yẹn gbọ́n, torí nǹkan tó máa wọ́n ní ẹjọ́ léèyàn máa kọ́kọ́ kọ́ kó tó kọjá. Ọmọ yẹn gbọ́n jù yà yín lọ. Ọmọ yẹn ṣe kí ni? Ó gbọ́n jù yà yín lọ. Ìgbà tí mọ̀mọ́ ń ṣorí burúkú lórí social media, bẹ́ẹ̀ ni ọmọ yín kan ló wá pè mí lórí burúkú mi, òun náà ni mo fi dá padà fún ìyá yín. Olórí burúkú ni ìyá yín. Bẹ́ẹ̀ ni tó ń ṣépè fọmọ yẹn, tó ń wọ́nà láti bá team ẹ̀ jẹ́, tó ń fẹ́ léyàn lẹ́yìn ẹ̀. What was Dorcas doing? Was she not begging? Was she not begging this wicked, selfish woman? She was there for days apologizing. Gbogbo wa pátápátá la máa ń bẹ mọ̀mọ́. Ẹ gbọ́ nǹkan tí mọ̀mọ́ sọ ni. So where were you people? Ṣebí you were there laughing nígbà tí mọ̀mọ́ pé àlùjọ tálùjọ ń kọrin tọ́bẹ̀rẹ̀ sí ń bullshit Dorcas orí kìíní. You were there. Amẹ̀bọ, you ọ̀rọ̀ tí ẹ̀ sí lẹ́nu ẹ̀. You were laughing. Ìwọ gan dákun ṣe bẹ́ẹ̀ ṣe show fún Dorcas. Tẹ́ ẹ̀ sọ pé Alábìkẹ́, nǹkan tálábìkẹ́ máa ṣe, ó máa ju nǹkan tálùjọ ṣe fún Dorcas. Ṣebí you did that show. Why will you now say that Dorcas has no, after she has apologized, beg? Why would you now say that Dorcas has nothing? She has no show. She cannot, how dare her respond to Mama? Ẹ ṣe nǹkan fún yàn. Ẹni yẹn bẹ̀yìn pé kẹ́ má bínú. Ẹ ń ṣe kíní yẹn lọ, ẹni ẹni gbẹ́bẹ̀. Ìgbà tẹ́ni yẹn ẹ̀yin lẹ́nu yàn, ẹ̀yin lẹ́tẹ̀ tó fẹ́ sọ pé kò yẹ kó ké. Does it make sense? Ṣé mọ̀mọ́ lè máa ké pè fún yín tìrantìran bẹ́yẹn kí ìwọ náà jókòó kó gbẹ́nu ẹ̀rọ torí pé ó ti dàgbà àyà kan? If mọ̀mọ́ has respected herself, tó bá ti sọ pé ò bá yàn ṣe mọ́, kó ní kálukú máa lọ. Mọ̀mọ́ lied on Dorcas. Mọ̀mọ́ tún parọ́ fún wa pé lọ́ọ̀yà mi ló gbé Dorcas jáde. Gbogbo yín ti kú gbogbo ìgbà yẹn o, amẹ̀bọ̀. Tí mọ̀mọ́ sọ pé òun sọ €5,000 tó di ₦5 million, tó jẹ́ pé ìbílẹ̀ ló sanwó. At the end of the day, mọ̀mọ́ parọ́ ni, wọ́n gbé lọ́ọ̀yà wá. Dorcas fún ara ẹ̀ ló tún gbé lọ́ọ̀yà wá pé I did not see your lawyer. Mọ̀mọ́ has been lying for two people for days. So she has no right to defend herself. Wọ́n bá ṣépè fún tó ṣépè fún ọmọ ẹ̀, kò ní right láti ṣépè fún mọ̀mọ́ padà àti gbogbo ọmọ tó tara mọ̀mọ́ jáde. So ilé ayé kò sí take give nìkan ni. Báwo lẹ ṣe ń ronú báyìí? Ẹ lè sọ pé Dorcas lénìí wípé kò gbìyànjú pé kí kíní kó má di wàhálà. Mummy gbé body gan. She was there begging. Ibi tí mo tún rí mummy gbé body dé, mo tún rí mummy gbé body under blog ibi tó ti ń stream ìjà mọ̀mọ́ àti Dorcas. Wọ́n tún sọ pé ẹ jọ̀ọ́, ẹ má bu màmá, ẹ má ṣe kíní. Kí lẹ ṣe fún mummy gbé body? Ẹ wo ọ̀rọ̀ yìí kò sọ̀rọ̀ lẹ́nu yín. Ẹ ní ẹni kíní against Dorcas.
Torí pé gbogbo ayé gan mọ̀. Even Auto Bola gan sọ pé ọmọ yẹn dẹ̀ gbìyànjú o, pé kí kinní má di wàhálà. But retaliation ló ń dùn ẹ̀yin. But ẹ ti gbàgbé pé ẹ̀yin wọ́n ní kó tó fi abẹ́rẹ́ gún ọmọ yẹn, kó kọ́ fi gún ọpọlọ ẹ wò ná. Ọpọlọ ẹ Amẹ̀bọ, fi abẹ́rẹ́ bọ̀ kó fi gún wò ná. Kó wo bí ó máa dùn ẹ́. Ọpọlọ ẹ tí ò ṣiṣẹ́ yẹn. Kókó tẹ̀ ẹ́ bọnú ọpọlọ ẹ wò ná, kó wo bí ó máa dùn ẹ́. Kó tó sọ pé à, ọmọ báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló fẹ́ ṣe fún yàn. Ẹ̀yin lẹ ń ṣèkà fún ọmọbìnrin yìí. Ẹ kóra yín papọ̀, ìwọ Àlùjọ àti mọ̀mọ́ àgbà òṣì tó yẹ kó máa settle nǹkan, òun máa máa dákun ni. Lẹ́yìn ìgbà yẹn kọ́ ní ìwọ àti mọ̀mọ́ òṣì tẹ́ sọ pé ẹ fẹ́ bá yé Alábìkẹ́ jẹ́, wípé ẹ máa make sure pé kò sí anybody tó máa fi ṣe fíìmù nínú Nollywood. Mọ̀mọ́ ò sọ bẹ́ẹ̀ ni. Ọmọ yẹn dẹ̀ jáde, màmá mi ìbú yín, mi sọ nǹkan kan pa yín. Àtìgbà tí màmá, tí ìwọ náà sọ pé o ti lọ pè wọ́n, o ti lọ pé Queen Mother pé wọ́n ti pè é sìn, wípé ẹ ó máa bá tiẹ̀ jẹ́. So you want people to sit down, kẹ́ ẹ dẹ̀ máa ba ayé wọn jẹ́. Is that what you want? That is what you call a good person. So Dorcas should be good by her sitting down, kó dẹ̀ máa wò yín ràn kẹ́ ẹ bá tiẹ̀ jẹ́. That is when she's a good person. Now that she's retaliating, okra for okra, she's a bad person. Ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ kínní yìí o. She's matching your energy and you are now paying that. How dare her match your energy? So you are, nǹkan tẹ́ ẹ fẹ́ ni pé successfully kẹ́ ẹ bá tiẹ̀ jẹ́, kó má sọ̀rọ̀, kó máa wò yín ràn. Kà á yẹ yín ibikíbi tẹ́ bá wà. Kò ní dáa fún yín ibikíbi tẹ́ bá wà. Kẹ́ ẹ bá tiẹ̀ jẹ́, kó dẹ̀ máa wò yín. Ìgbà tí mọ̀mọ́ parọ́ mọ́ pé lọ́ọ̀yà òun ló gbé jáde, kọ́mọ yẹn má sọ̀rọ̀, kó máa wò, kí irọ́ mọ̀mọ́ máa lọ. Ìgbà tí Àlùjọ jáde tó parọ́ mọ́ pé ẹ òun ni baby father, kó máa wò, kó má sọ̀rọ̀, kí irọ́ yẹn máa lọ. Ìgbà tí Amẹ̀bọ sọ pé ó máa rán Dorcas lọ sí coma, kó rán kó wá wò, kó máa wò, kó rán lọ sí coma, kó má sọ̀rọ̀, ìyẹn ni good girl. Ah, kò ní yẹ yín lẹ́ẹ̀kan sí. Kó má sọ̀rọ̀, àbí kì í ṣe Amẹ̀bọ náà ló tún rán yàn pé kán lọ fi nǹkan pa Alábìkẹ́ lára lọ́mọlọ́mọ tó fẹ́ ṣe fíìmù, kó máa tún wò ẹ́, kó má sọ̀rọ̀. Èèyàn mélòó lẹ fẹ́ pa torí pé ẹ fẹ́ blog náà? Èèyàn mélòó lẹ fẹ́ bà tiẹ̀ jẹ́ torí pé ẹ fẹ́ blog? Ẹ́ so kọ́mọ yẹn máa wò, kó má sọ̀rọ̀, so that kò ní offend yín, bọ̀ kẹ́ máa bá tiẹ̀ jẹ́ lọ. Rárá o. Ìgbà tó ọ̀gbẹ́nu ẹ̀fà lágbàfọ̀. Bẹ́ẹ̀ ni, you do, you take ni. You do, you ṣe kí ni, you collect ni. Nǹkan tó ń pè ní ayé nìyẹn. Tó bá ti mọ̀ pé you are not ready, ìwọ kọ́ ló máa sọ fún wa pé Dorcas cannot respond like this, she cannot do this. Why did you do it to her in the first place? Ìjà tó ṣẹlẹ̀, mo ń béèrè question kan lọ́wọ́ Amẹ̀bọ. Kí ni nǹkan pàtó tí wọ́n sọ pé Dorcas àti mọ̀mọ́ já, Dorcas àtàlùjọ já, kí ni nǹkan pàtó tí Dorcas ṣe fún Amẹ̀bọ? Ta ló lè sọ fún wa lọ́jọ́ tèmi? Kí ni nǹkan pàtó tí Amẹ̀bọ fi ń drag Dorcas lórí page ẹ̀ unprovoked? This girl was literally sitting on her own, minding her business, taking care of her newborn son. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ wàhálà, tẹ bẹ̀rẹ̀ orí burúkú torí pé ẹ need the content. Ẹ ti kóra yín jọ pé ah, this is the time for us to take her down. But the plan failed woefully because we refuse for you to take her down. Because a rí impact ẹ̀ nínú life àwọn èèyàn. A rí pé Dorcas ó máa ń fàyàn lọ́wọ́ sókè ni, ẹ̀yin máa ń jáyàn lọ́wọ́ wálẹ̀ ni. That is why we refuse. Pé ó ti dèèyàn mélòó, if you successfully take Dorcas down, that means you'll be gallivanting and be taking anybody down on social media. So we refused. Now she's a bad person for defending herself. I don't understand. She's a bad person for defending herself against the lies, against the curses, against the manipulation you people are doing to her. Defamation, manipulation, lies, and everything. Lẹ́ ń ṣe sọ́mọdé yìí. For her defending herself, she's not a bad person. She's supposed to keep quiet. Torí pé so that ẹ lè máa gallivant, ẹ lè máa ẹ tẹ orúkọ ẹ̀ mọ́lẹ̀, ẹ bá yé ẹ̀jẹ̀. Ẹ tún sọ pé a tún ti mógo eléyìí wálẹ̀ so that you can gallivant. Kò ní yẹ yín lẹ́ẹ̀kan sí. Gbogbo iṣẹ́ ọwọ́ yín lọ́lọ́run máa dàrú mọ́ yín lójú. I don't understand how hunting somebody, somebody's life and somebody's this thing is your strong suit lórí social media.
Whatever Dorcas is doing with her nation, àwọn ọmọ Odó ò complain now. They love her like that. Everybody love her like that. We love her like that. Why is it now your problem and your fault? You have been hunting Alabike for the longest lórí social media. Ọmọ tí ò ṣẹ̀yìn, tí ò ṣe nǹkan kan fún yín. Ẹ ṣàfẹ́ bá tiẹ̀ jẹ́ to prove a point. À ní gbà yín láyé o. Ẹ̀yin ọ̀dájú abiyamọ gbogbo yìí. Àlùjọ torí pé plan tó ní fún Dorcas, Ọlọ́run ò jẹ́ kó wá sí ìmúṣẹ, ṣe bí nǹkan tó ń dùn nìyẹn. Ọkùnrin alápá má ṣiṣẹ́, jígólò, torí pé ó fẹ́ gba British passport, ó fẹ́ fẹ́ Dorcas dandan. Ṣebí nǹkan tó fi ń dùn tó ń kọrin kiri nìyẹn. Tẹ bá béèrè lọ́wọ́ ẹ pé kí ni Dorcas ṣe fún, kí ló máa sọ? Kò sí o. Mọ̀mọ́, kí ni Dorcas ṣe fún yín? Kò sí o. Amẹ̀bọ ìyẹn ò tiẹ̀ sí nǹkan kan. Ó kàn bẹ̀rẹ̀ sí ní throw shade ni. Ẹ rí i pé wọ́n gbìmọ̀ pọ̀. At the end of the day, ta lójú tì? Ṣe báwọn lójú tì gbẹ̀yìn náà? Because their plan is to scatter Odo nation, chase everybody away from Dorcas. Kókó òun nìkan. Kọ́ a máa sọ pé àwa ni, àwa la wà ń bẹ́ẹ̀. Ṣe bá sọ fún yín wípé who is Dorcas, a máa mú anybody wálẹ̀. Kọ́ a máa ṣe wúgàgà wúgàgà lórí social media. The moment they realize that the plan failed, wọ́n yí sí manipulation. Nísìnyí wọ́n tún guilt trip ẹ pé ẹ kí ló dé, how dare you respond when we are trying to destroy your life? Just think about these people. Ẹ má worry, ẹ máa díṣẹ́, ẹ wo ọ̀rọ̀ yín la máa fi máa dá yín lẹ́jọ́. Kì í ṣe jẹ́ ọ̀rọ̀ tó gbé sórí igi ní ẹ̀, gaslighting tó fẹ́ ṣe. Sórí bí mo ṣe reverse ẹ̀ fún ẹ padà. Ok, kò sí wàhálà. Èmi àti ẹ̀ṣẹ̀ nǹkan tí èmi máa sọ last ni pé Mesoro, jọ, they are desperate for you to help them out. Gbà wọ́n, gbà wọ́n, dà wọ́n mọ́ wọn tọ́. In case you don't want to consider them, ṣé o mọ̀ pé o kì í ṣe show mọ́? Tó bá gbà wọ́n Sunday, wọ́n máa máa bá ẹ ṣe show ń bẹ̀. You will be active. Jọ, mò ń bẹ̀, dà wọ́n mọ́mọ́ tọ́, especially Amebo is desperate for your attention. Ó ti ń gbé ẹ mọ́ra for the longest. Ó ti lọ pè sọ́dọ̀ lẹ́gbàá, ó ti lọ comment sọ́dọ̀ lẹ́gbàá, lẹ́gbàá lè dànù ni. So mo mọ̀ pé a ti wà nínú inbox ẹ bẹ́yẹn torí desperation yẹn ti pọ̀ jù. Dà á pọ̀ mọ́mọ́ tán. Tó bá tẹ̀lé gba mọ̀mọ́ wọn gan, dá mọ̀mọ́ wọn mọ́mọ́ tán. Because at this point, I think you are the only savior they have. That is it. Mo ń bẹ̀ bẹ̀bẹ̀ ni o, mo ń bá wọn bẹ̀bẹ̀ ni o pé kó jọ kó consider wọn so that they will be able to save face torí ẹ̀sìn yìí pọ̀ fún wọn. Ẹ̀sìn yìí ti pọ̀ jù. Èèyàn mẹ́jẹ̀mọ́ kan, mẹ́jẹ̀mọ́ bó ṣe ń lọ jàre, kò jẹ́ bó ṣe jẹ́.